Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti ṣàlàyé bí wọ́n ṣe mú àwọn ajínigbé, àwọn òṣìkà ẹ̀dá tí wọ́n jí àbúrò former, ẹ̀ ń pariwo now, former minister of power, Nigerian former minister of power, Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s Adélábù. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mínísítà ọ̀hún, wọ́n ti pe Olóyè Sunday Ìgbòho, wọ́n ti dúpẹ́ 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 dúpẹ́, wọ́n dúpẹ́. Mò ń fetí mi gbọ́ báyìí, wọ́n ń ṣàdúrà, wọ́n fẹ́ẹ́ lè ṣépè. Tẹwàá rójú ayé, Olóyè Sunday Ìgbòho ti ṣàwọn àlàyé kan tí gbogbo àjọ máa gbọ́ nísìnyí. Náà àwọn kan ń jáde, wọ́n ní irọ́ ni, ọlọ́pàá ló ṣiṣẹ́, Olóyè Ìgbòho kọ́, kíníkan kìnìkan. Kí ló tọ̀wọ̀ ọmọ Yorùbá ta máa ń ronú báyìí? Ẹ expect kọ́lọ́pàá jáde pé àwọn kan láwọn ṣe o, Ìgbòho ló ṣe. Ṣé o tẹ́ expect nìyẹn? Báwo ni ẹ ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn? Ẹ expect káwọn kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kó jáde kó ní ọ̀lẹ làwọn o, àwọn ọmọ kankan nípa ẹ̀ o, Ìgbòho ló ṣàánú wọn o? Wọn ò lè sọ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ n sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Kódà màá tún gbé ẹ̀rí jáde. Yes, mo pe Olúwa mi, mo lọ sọ́dọ̀ wọn, torí ọ̀dọ̀ wọn náà ni mo kúkú ń gbé bọ̀. Mo jáde lọ ṣàwọn nǹkan kan. Mo wá ní, "Olúwa mi, ẹ ṣà a mà ti ráwọn tó ń jáde tó ń sọ owó òwòwò náà." Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ ohun tí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami. So ọmọ Yorùbá, níjọ́ tí wọ́n ti announce gbà pé wọ́n jí àbúrò Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s, pé wọ́n jí àbúrò wọn gbé, ìjọ yẹn ni Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ni wọ́n ti send signal sí gbogbo ìlú ẹkùn, gbogbo ibi tí ìlú ẹkùn wà ní gbogbo ilẹ̀ Yorùbá, not only in Oyo State. Wọ́n send signal sí everybody pé mọ́tò báyìí, mọ́tò báyìí, mọ́tò báyìí tó ní bọ́mbà báyìí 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 báyìí, anywhere tẹ́ bá ti rí ẹ, kẹ́ bá wa múlẹ̀. Fún ìdí pàtàkì kan tó lágbára kan, wọn ò lá fún àwọn tí wọ́n gbéṣẹ́ yẹn fún. Now, àwọn tó wá jẹ́ sàábé wọn nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n send fídíò yẹn náà sí wọn. Ẹ máa rí i pé àwọn tó wà nílé kan, wọ́n ṣe fídíò. Fídíò yẹn ló ran gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí lọ́wọ́. Fídíò yẹn wà nínú 75% tó jẹ́ kí mission yẹn tètè ṣeé ṣe successfully. Olóyè Sunday Igboho tún mú the same video yẹn, wọ́n send ẹ̀ sí àwọn boys tó wà ní, àwọn tó jọmọ ìgboro tó wà ní Ọ̀yọ́ State, pé ta lẹni tó ń lo mọ́tò yìí, ọmọ ìgboro wo ló ń lo mọ́tò yìí? Ibi tí wọ́n ti wá fi ń rán àwọn èèyàn lọ láti wá ráwọn tó sọ pé lóòótọ́ kò clear o, ẹ̀rẹ́ tó ga yìí láàrin wọn ni, torí báyìí, torí báyìí, torí ẹni báyìí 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 báyìí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ manhunt lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Anywhere tẹ́ bá ti rí, ẹ mú sílẹ̀. Kódà wọn ò bá ti mú níjẹrin àbí ìjàrún ni wọn bá ti mú, ó escape bọ̀kọ̀bọ̀kọ̀ ń lé òun. Ibi tí wọ́n trail ẹ̀ lọ, káwọn tó débẹ̀, òun ti move. Nígbà tí òjò ẹ̀ máa kún, ṣe mọ̀ pé bàbá Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ò kì í rányàn iṣẹ́ tó wá wà lé, bàbá máa ń ṣíwájú ni. Yes, ẹbí anybody, anything tí bàbá Olóyè Sunday Ìgbòho bá fẹ́ ṣe, àwọn tó máa ń wà wájú, àwọn atajọ́ wọn la máa ń wà lẹ́yìn. Kò dàbí àwọn olórí kan ṣe máa ń ṣe, tó jẹ́ wípé tó bá rányàn iṣẹ́ báyìí, wọ́n á wà ní hòtẹ́ẹ̀lì kan, wọ́n máa dókòwò ní tí wọ́n máa gbé obìnrin, máa jayé, máa ṣe gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ rán àwọn ọlọ́mọ níṣẹ́ dé tòun tòun.
Olóyè Sunday Igboho àtàwọn boys wọ́n wá, wọ́n patrol gbogbo junction to junction, tarmac to tarmac, gbogbo bus stop to bus stop. Látìgbà yẹn ni wọ́n ti ń secretly ni wọ́n ti ń ṣiṣẹ́ yẹn. Nígbà tó lọ́n dẹ̀ máa ṣèyanu, call kọ́kọ́ wọlé ni: "Hello bàbá, a ti rí o, ní báyìí ló wà o, mọ́tò yẹn ń bọ̀ níbi báyìí nísìnyí." Ó dáa. Olóyè Sunday gẹ́gẹ́ bí akíkanjú tó jẹ́, ó yẹ̀yẹ́ mọ́, wọ́n lè ṣe kí ni, wọ́n bọ́ sọ́nà ibi tó máa gbà kọjá, wọ́n dúró dè ńbẹ̀. Tó bá mọ̀ pọ̀ ń dúró dè òun jọ yẹn ni kò ní gbà bẹ̀. Ó lè ṣe débẹ̀ báyìí, Olóyè Sunday Igboho jáde tán ni, ó yá park, kò ní park dé. Òun lèmi ṣe sọ bẹ́ẹ̀ tẹ́ mọ̀ Ìgbòho, tẹ́ fi Ìgbòho ṣeré. Yorùbá ní ilé lẹ́dìyẹ ò ti níyì, bí ti Ìgbòho kọ́ o. Ìgbòho níyì nílé, ó tún níyì níta. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n á ní ilé ladìyẹ kò tí kí níyì, ìta lẹ́dìyẹ ti níyì, kò níyì nílé. Bí ti Ìgbòho kọ́ o. Bí Olóyè Sunday Igboho ṣe dúró báyìí tí olóró rí Olóyè Sunday Igboho, ó mọ̀ pé èmi lèmi jẹ́ ọ̀n náà nà wọ́n ṣe mú wọ́n ní kó bọ́lẹ̀ tó bọ́lẹ̀. Wọn ò bí pé ẹ̀mẹ́ta pé tó jẹ́ ní báyìí pé àfi bí idán. Ọmọ Yorùbá, ewé ń bẹ, egbò ń bẹ, ó wà bí tàtijọ́. Olóyè tún di times 1 million síwájú mi mọ́. Olóyè ní ó yá, bẹ̀rẹ̀ sí ní máa kà. Ta ló mú ẹ? Ìwọ náà bí wọ́n kọ́, ìwọ àtàwọn ẹjọ́ iṣẹ́. Wọ́n bí gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ́run fi sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí ẹni tó rán níṣẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní vomit, kò ní vomit kẹ̀, ò ní sọ̀rọ̀ níwájú Ìgbòho, níwájú Ìgbòho ò ní sọ̀rọ̀. Ah, brother, wàá sọ̀rọ̀, mi ìfẹ́ mọ̀ kó lóògùn bí àrọ̀nì, tó bá déwájú Ìgbòho wàá sọ̀rọ̀, àfi tó bá fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ṣeréṣeré lẹ pé kí irú èèyàn bíi Olóyè Sunday Igboho kó tó yarí pé ókè, mo fẹ́ wọnú reserve, ẹ gbà mí láyè, màá lọ káwọn ọmọ yẹn wá. Eré lẹ pé ni. Èèyàn mélòó ló mọ̀ pé Olóyè Sunday Igboho lè mú àwọn tó kidnap àbúrò Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s? Nígbà tó lè Ìgbòho dẹ̀ mú tó jẹ́wọ́ tán lẹ́sẹ̀kẹsẹ̀, Olóyè Sunday Igboho mọ̀ wípé tó bá pe ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn alágbára kan máa pè tó máa dá ìrọ̀ yẹn. Kódà nínú ìwádìí tá a ṣe, a gbọ́ pé a lot of nǹkan bẹ́ẹ̀ yẹn ló ti wà associate mọ́ orúkọ ẹ̀, but nígbà tó bá gbé, tó bá ṣe yẹ́yẹ́yẹ́yẹ́ kókó tó tó some days, wọ́n á jùlẹ̀ based on connection and wọ́n á fi sílẹ̀. Ṣùgbọ́n eléyìí o, Olóyè Ìgbòho ò pe ọlọ́pàá Ọ̀yọ́ o, IG ló pè. Olóyè Sunday Ìgbòho pé IG, Inspector General of Police ni wọ́n pè lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n lè pe àwọn team IG látàbújá. Meanwhile, àwọn team IG wọ́n ní àwọn iṣẹ́ kan tó ń ṣe nínú Ọ̀yọ́ ní moment yẹn. Olóyè Sunday Igboho wá pé wọ́n pé yá, ẹ máa bọ̀ mí báyìí, ẹni tó jí àbúrò Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s, mo ti bá yín mú, ó dẹ̀ ti kà. Ọ ní ẹ́ Ìgbòho ṣá ó bá dábì, àwọn jẹ́rìí, bàbá, ẹ ṣé, ẹ ṣé. Ẹ mọ̀ inú àwọn ọlọ́pàá, kódà tẹ bá rí bí inú àwọn ọlọ́pàá yẹn ṣe dùn, inú wọn dùn kọjá kó sọ pé inú èèyàn dùn lọ. Mi mọ tí mo lè fi qualify. Wọ́n tẹ mọ́tò ibi tí lè pam. Ọlọ́run dẹ̀ ṣe, ibi tó wà síbi tí Ìgbòho wà, ọ̀n lè lo 20 minutes, 20, ọ̀n lè lo 10 minutes, wọ́n dẹ̀ débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ mú bóyá ìṣe ibi táwọn yòókù ẹ wà, níbi táwọn ọlọ́pàá àtàwọn kidnapper yìí tí wọ́n ti jọ exchange kínní ni a gbọ́ pé allegedly méjì nínú àwọn tó jíyàn gbé yẹn jọ́lọ́run nípè lẹ́sẹ̀kẹsẹ̀.
Torí pé ó rò pé àwọn normal Ọ̀yọ́ police lè máa yìnbọn fún tó máa jókòó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, ọmọ Yorùbá ni wọ́n. Wàá súnmọ́ Ìgbòho, wàá wá kú bí ẹdìyẹ, gbàgbé ẹ̀. Àfi tí àsìkò ẹ bá tó, tàbí tí wọ́n fún ara ẹ tó bá lọ ṣàṣìṣe má ṣe. Òun tẹ̀lé Ìgbòho, o ò ṣàṣìṣe má ṣe, o ò hùwà bàjẹ́, o ò lè o ìbọn, o ò lè kú bí ẹdìyẹ, torí pé ààbò Ọlọ́run máa wà lórí ẹ̀. Olóòtítọ́ ni olóyè Sunday Igboho. Níjọ́ tí mo ti délé ayé, mo ti ń rí àwọn èèyàn tó dáa, mi ì tí ì rí olótìítọ́ bí Ìgbòho, mi ì tí ì rí ẹni tó dáa bí Ìgbòho. Mi ì ní kò sí o, ó wà. Mi ì ní kò sí, ó wà. Mi ì tí ì rí ẹni tọ́lọ́run dá bó ṣe dá Ìgbòho tó dẹ̀ rẹra ẹ̀ wálẹ̀ bẹ́ẹ̀ yẹn, mi ì tí ì rí. Ó lè wà o. Èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, mi ò rí rí, mi ì dẹ̀ rò pé ó wà, mi ì rò pé ó wà o. Ọ̀rọ̀ yìí lọ lọ́wọ́ àwọn wèrè tí wọn ò mọ̀ ìdí abájọ. Mo sọ ọkọ fún yín, mo ní àwọn Fúlàní cabal, wọ́n yarí pé wọn ò gbọdọ̀ gbà kán gbé Ìrù Ẹkùn wá sí Kwara State. Ṣe mọ̀ pé nísìnyí báyìí, a ti fẹ́ plant Ìrù Ẹkùn sí gbogbo state, láti Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kwara, Kogi. Eight states yẹn, Ìrù Ẹkùn máa wà bẹ́ẹ̀ live and direct. Ṣùgbọ́n àwọn Fúlàní elders, àwọn olórí burúkú ọ̀bàyéjẹ́ tó ń pera wọn ní cabal, iná ti mú wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní petition Ìrù Ẹkùn páwọn ò fẹ́ Ìlọrin, àwọn ò ṣe kinní kan, àwọn ò ṣe gbá, allegedly àwọn ò ṣàwo. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe fọwọ́ sí kí Ìrù Ẹkùn wà ní Kwara State, pàápàá jùlọ ní Ìlọrin? Ẹ̀yin tẹ́ bá fọwọ́ sí, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ̀yin tẹ́ bá fọwọ́ sí, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Meanwhile, eléyìí tẹ́ gbọ́ ìkékeré sì ni mo sì máa play. Tó bá possible gan, mo lè pe olóyè Sunday Igboho wọlé sórí program yìí kí wọ́n sọ̀rọ̀. Bàbá mi ni wọ́n. Ọlọ́run jẹ́ kí n ọkọ, Ọlọ́run jẹ́ kó ní ìfẹ́ mi débi tí mi tó sì tí mi ti lè pè wọ́n. Bàbá dáadáa ni. Báwo la yẹ máa fi bàbá dáadáa bẹ́ẹ̀ yẹn lẹ̀? Ẹni tó yẹ pé ẹ lè máa tẹ̀lé táyà fi parẹ́, ẹ lè má lọ opportunity àti déwájú ẹ̀. Ìkan tiẹ̀ wà tó yẹ kó táyà fi parẹ́, tẹ bá ń tẹ̀lé as leader yẹn, nítorí ẹ lè rí táyà fi parẹ́, ẹ lè gbóhùn ẹ̀ débi tẹ máa sọ pé ẹ bá sọ̀rọ̀ táyà fi parẹ́. Ìkan tún wá wà, ẹ lè máa wò lọ́ọ̀kan, ẹ lè ríbi tó wà lórí ilẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ bá wọn pàdé ní party báyìí, á dàbí pé party yẹn gangan nìkan tó àṣà yẹn fún ìyẹn ò kàn yín. Ọmọ Yorùbá, Ìgbòho kájú ẹ̀, olóyè Sunday Ìgbòho wọn kájú ẹ̀. Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Ìwọ tó bá rò pé ẹnu nìgbòho ń ṣe, mo bẹ̀ Ọlọ́run pé ohun tó máa dàwọ́ àti Ìgbòho pọ̀ tí wàá fi kàbùkù, Ọlọ́run á jẹ́ ó dé bá ẹ. Ìjọ ìlú máa mẹ́tọ́ pè Ìgbòho. Ṣáà make sure kó yan èèyàn wọn jẹ ni, tàbí kó ṣàṣe má ṣe, kó wá fẹ́ dàbí cheating sí èèyàn wọn. Kò ní kò tiẹ̀ ṣe sí Ìgbòho yẹn ti pọ̀ jù, because kò sí bóyá fẹ́ ṣe tó máa ṣe ní báwo ní fẹ́ déwájú wọn. O ò lè déwájú wọn. Kò ṣeé sì kọ́ náà ọmọ tó ń tẹ̀lé wọn pé ọkọ̀ èèyàn jẹ. Ìjọ ẹ̀ ló máa mọ̀ wípé o ti ń bá àwọn èèyàn ṣe, o ò lè bá Ìgbòho ṣe rí ẹ̀. Bẹ́ẹ̀ ni, nínú nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ, ẹyọ kan ni mo sì sọ yìí. Kódà ẹ sì máa gbóhùn bàbá tó bá ṣeé ṣe. Mò ń wò ó pé bóyá kí n pè wọ́n wọlé sórí show yìí, kọ́ sọ kọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá lórí platform Imasby TV tẹ̀sí lórí YouTube channel yìí. Okay, while I'm thinking about that, ẹ ká tún sáré ya ibi báyìí. Mo sọ fún yín, mo ní àwọn kan wà tá a gbọ́ allegedly tọ́nà àwọn Fúlàní cabals kan àmọ́ wọn, wọ́n gbé $60 million.
A ti gbọ́rọ̀ ẹ̀ láti about a week ago or jù bẹ́ẹ̀ lọ tí bá rántí. Ta sọ pé US$135 million wọ́n ná sílẹ̀ Haúsá, US$25 million wọ́n ná yẹn sílẹ̀ Yorùbá, altogether US$60 million. Kí ló náwó yìí fún? Kò ń ṣowó campaign o, rárá o, campaign bò ó, ìyẹn tún kéré sówó campaign. Eléyìí owó pé ẹ lọ máa bà Ìgbòho lórúkọ jẹ́, ẹ lọ máa ba Ìrù Ẹkùn lórúkọ jẹ́, ẹ lọ máa fẹnu bà tìgbòho jẹ́ lórí social media, ẹ máa fi ba títí Ìrù Ẹkùn jẹ́. Ta ni ẹ? So ẹ lọ máa, kò sí nǹkan míì, kọ́kọ́ ṣáà máa kọ́ máa defame Ìgbòho, kọ́ máa defame Ìrù Ẹkùn, kọ́ máa criticize, kọ́ máa castigate, kọ́ máa destroy. Now, lára àwọn olórí burúkú elébi ebìnà tó gbà ní owó ìta gbọ́ kó gbà bẹ́ẹ̀, allegedly ta gbọ́ kó gbà bẹ́ẹ̀, wọ́n pe olórí burúkú ọmọ ẹ ní Shamsodium. Ó wà ní àwọn táwọn Fúlàní lò sí láti máa tákù olóyè Sunday Igboho àti Ìrù Ẹkùn àti bàbá wa emeritus merited intelligent distinguished professor Adébánjí Akíntóyè Stephen. Wọ́n ní kó máa bà wọ́n lórúkọ jẹ́. Now, ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, torí ó rò pé Sowore máa fà wọ́n mọ́ra, but Sowore ti rí pé ayé eléyìí ti bàjẹ́, eléyìí ibi tó bá ti jẹ ló mọ̀, eléyìí ò kì í ṣe activist, kò kì í ṣe ajìjàǹgbara bíi Mass B àtàwọn kọ̀ọ̀kan tẹ́ mọ̀. Torí ẹ̀ lẹ ṣe rí wípé Sowore wọn ò fún ní, wọn ò gbà wọlé sínú revolution group wọn. Ẹni pé tí gbogbo wọn bá ń dé fìlà, òun ò kì í lè dé. Tẹ bá rí fìlà yẹn lórí ẹ̀, ó yá tẹnìkan ni. Ó wá rí pé ah, kí ló ń ṣẹlẹ̀ yìí? Ó rí pé wọ́n reject òun, wọ́n recognize òun, wọ́n gbà òun wọlé sínú ẹgbẹ́ wọ́n. Wọ́n ní wọ́n lè gbà, wọ́n ní wọ́n lè gbà, torí ẹ̀ ni wọ́n ṣe gbà. Ìtìjú yìí ló wá jẹ́ kó tẹ ọkọ̀ létí, kó lọ bẹ́ẹ̀dì sílẹ̀ Ìgbò. Ó lọ agbọ́ kó lọ wà pẹ̀lú àwọn criminal kan lẹ̀ Ìgbò allegedly, tá a dẹ̀ mọ̀ pé wọ́n lè má parọ́, lè jó òótọ́. Wọ́n fún ní yàrá kan, ó wà bẹ́ẹ̀ lẹ́yìn tó ti gba òbí, lẹ́yìn tá a gbọ́ pé ó ti gba òbítíbitì owó. Ta nìyẹn? Ta nìyẹn? So bí mo ṣe ń sọ lọ, ó lọ sá pamọ́ sínú ilé yẹn, ó wá ń defame àwọn èèyàn, ó ń criticize, ó ń tó bá yẹ kó dúró lórí criticization àní sọ̀rọ̀. So kò níṣẹ́ mi tó ń ṣe ju pé kọ́ máa rán níṣẹ́ dé tòrutòru. Wọ́n á fún lówó kan, wọ́n á ní kó lọ attack ẹni báyìí, wọ́n á fún ní peanut, lọ attack ẹni. Ó ti gbàgbé pé òun lọ́jọ́ iwájú, nítorí kí tiẹ̀ má bàa bàjẹ́ lóye sá lọ lẹ̀ Ìgbò, kó má bàa arrest ẹ̀, kó lè wà pẹ̀lú àwọn tó ń lò ó. Now, ẹ wo pé jáde tó ń sọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho, bíi pé bàbá ẹ̀ ló gbéṣẹ́ fún Ìgbòho. Can you imagine? Ṣe pé àwọn tí wọn bá níran, àwọn ló máa ń fẹ́ dàlú rú. Ara àwọn nǹkan tí Sowore mọ̀ pé táwọn bá mú un mọ́ra, ó máa stay lórúkọ àwọn ni wọ́n lè ṣe kí ni wọ́n ṣe gbà wọlé. Ìlara pé wọ́n gbà wọlé yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní show àwọn shit sáwọn nǹkan tí wọ́n jọ wà gan. Ó ṣe shit sí wọn. Ẹ lọ wo àwọn fídíò tó ń ṣe, ẹ rí kó sá sínú ilé kan ni, àti bẹ̀ ló ti wá ń ṣe fídíò jáde. Shamsodium, ó ti kàgbákò ayé o, ó ti fẹsẹ̀, ó ti fẹnúlẹ̀, ó ti fẹsẹ̀ kọ. Yes, wàá rí i pé nígbà táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, not àwa o, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà ẹ̀ jẹ, wàá rí páwọn daddy ẹ tó rán ẹ níṣẹ́, wọn ò ní lè gbà ẹ́ lọ́wọ́ àwọn ọ̀nilẹ̀ ilẹ̀ Yorùbá. Torí àwọn onílẹ̀, àwọn ló gbéṣẹ́ fún Ìgbòho pé orí ilẹ̀ táwọn wà yìí tó jẹ́ tàwọn o, kò gbọ́dọ̀ jà fúnlẹ̀ yìí, kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ agbésùmọ̀mí, ilẹ̀ yìí ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ àwọn Fúlàní, kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ àwọn pirate, kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n máa ṣe ṣàkàṣàkà tó máa yàtọ̀ sí bí wọ́n ṣe ń bá wa ṣe tó tí wọ́n á ń dùn sí ẹ tá à ń ṣe gbogbo ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó ní direct contact pẹ̀lú àwọn onílẹ̀ nìwọ lanu tó ń fọ́tọ́ yánmọyànmọ tó ló ń sọ̀rọ̀, very dirty something. Gbogbo àwọn tèmi mọ̀, time tó bá wà ní poverty tó ṣe ń pè, wọ́n máa ń fi hustle ni. Ẹlòmíì lè raṣọ, kò ní raṣọ, aṣọ méjì àbí mẹ́ta tó ní wọ́n máa wọ̀, kò dẹ̀ ní dọ̀tí. Just like me, mo ti ṣe rí. Mo ń bọ̀, fídíò tí mo ní máa play fún yín, mo ń bọ̀ bẹ́ẹ̀ o, mo ti ṣe rí. Ẹ lọ wo fídíò tó sọ mí di ẹni tí gbogbo èèyàn mọ̀ lénìí, fídíò tó gbé mi wá sí limelight. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin fans mi kò mọ̀ pé mi ni Masbi. Masbi tí mò ń jẹ́, ó ní ìtumọ̀, ó ní full meaning. Masbi bí nìkan lẹ mọ̀ then TV, it go beyond that. Ó ti fídíò tí mo ti ó ti pẹ́ tí mo ti máa ń record fídíò tí màá kọ́ máa send ẹ̀ káàkiri. Nígbà yẹn kò tíì sí live lórí Facebook, a máa ń type ni, a máa sọ̀rọ̀ tó máa lọ bí ilẹ̀ bí ẹni. Now, ó wá di time kan, mo ṣe fídíò kan tó ń pè ní "Mass Burial for All Our Leaders". Mo sọ̀rọ̀ tó pọ̀ ní fídíò yẹn gan. Àyà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn já pé, "Hey, ọmọ yìí láyà o, ó ti dé, ọmọ yìí láyà o, ó ṣe gbá o, ó ṣàwo o." And a lot of people stood up. They stood up in my support. Wọn ò jẹ́ kí àwọn tó wà níjọba ń gbà ẹ̀kọ́ fìyà jẹ mí. Torí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn, I say it from frustration and I said it from what is going on in the country. Tí mo ní mass burial for all our leaders. Kẹ́ lè kíkọ́ tí mo sọ lè yé yín dáadáa. Ẹ jẹ́ n sáré play fídíò yẹn. Lẹ́yìn tí wọ́n bá play ẹ̀ tán fún yín, á wà bọ́ sí ìta tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan. Now, mo fẹ́ kí gbogbo wa ká jọ listen sí kinní yìí.
Rescue and hand over the kidnappers to the police.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àwọn kan tí wọ́n kọ pé Sunday Igboho has denied what Hussein Buhari said. Tani parọ́? Ṣé Hussein ní parọ́ ni? Àbí àwọn journalist tí wọ́n ní wọ́n deny? Àbúrò Sunday Igboho gan ní parọ́? Tani parọ́? Àbáwọn ọlọ́pàá ni wọ́n gbóríyìn fún olóyè Sunday Igboho? Orí ẹjẹ́ àgbà pápápá làgbóhùn àṣírí kó má bàa tóbi yẹ múdíá tún tẹ́kun lémú ó sànjà nílébò tí gbẹmọ lọ́jà lọ. Èèyàn tó bá níṣẹ́ lọ́wọ́ ní ó kọjọ́ Monday lọ́jọ́ ajé, wòlíì kò ní kọjọ́ Sunday lọ́jọ́ ìsinmi nítorí ọjọ́ ọjọ́ ẹ̀sẹ̀ tó fi wọ̀nyí. Ó wá ní kí ló ṣẹlẹ̀ nígbà ṣọ́rọ̀ Sunday Igboho mọ̀ sí ẹni tí wọ́n mú, kí lorúkọ rẹ̀, níbo ni wọ́n ti mú,
Ẹ máa gbọ́ o.
àwọn wo ló mú, àkókò wo ni wọ́n mú, lọ́nà wo ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́? Mo fi àkókò yìí sọ fún wa, tẹ́ ẹ bá wo fọ́nrán, I think the commissioner for police just went to the scene of the operation today.
Already done job.
Wọ́n lọ ní ọ̀rẹ́ bí kan ní àpàpà.
Wọ́n dẹ̀ ti mọ wọn lápẹ́.
Àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ yìí, àtàbújá ni wọ́n ti wá. Moses ní olórí wọn, and they are 12 in numbers. They came down from Abuja. Wọ́n ní case kan tí wọ́n wá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ lákòókò tí case yìí bọ́ sí, wọ́n wá kí olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho wá ní lágbájá, mò ń kéèkì kankan, àmọ́ tọ́lọ́run bá ní orí máa pè é.
Bọ́ọ̀lù Olóyè Sunday Igboho ṣe wá mọ̀ wípé lágbájá ló ṣiṣẹ́ yìí. Tá a bá gbàgbé, wọ́n jí àwọn ọmọ yìí àti ìyá wọn gbé. Wọ́n jí àwọn ìyá àtàwọn ọmọ yìí gbé bíi ó ti lọ bí ọkọ̀ ọjọ́ 9 sí 10 lónìí. Nígbà tí wọ́n jí wọn gbé, gbogbo ara ní òjòjì. Ìròyìn tó tó kù sí ọkọ̀ Olóyè Sunday Igboho pé Eléyìí.
Bẹ́ẹ̀.
Olóyè Sunday Igboho wá bèbè pé wọn ti kó wọn gan, wọ́n ní wọ́n kó wọn níbì kan nínú Ìbàdàn.
Nínú ìlú wa yìí.
Olóyè Sunday Igboho wá wò pé tá a bá ní bábìtì ní gbìyànjú gbé.
Tí wọ́n tún gbé ọ̀gbìn ní àárín ìlú.
Tá a bá ní bábìtì ní gbìyànjú gbé, tó yẹ kó wá jẹ́ wípé láàárín ìgboro kò ní gbàgede ẹ̀ lọ ni wọ́n wá ṣe fídíò. Èèyàn kan tí wọ́n ní kí wọ́n gbé ó ṣe fídíò, wá rí fídíò ibi tí wọ́n ti bí wọn gbé, wọ́n wá rí mọ́tò kan bẹ̀ ní Corolla, bọ́ọ̀bà tó jẹ́ black. Olóyè Sunday Igboho wá wò pé mọ́tò yìí, ọmọ ìgboro wo ló ní ló lóru mọ́tò yìí? Ẹ̀rẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò gbogbo ọwọ́ bẹ̀rẹ̀ ẹran, gbogbo àwọn ọmọ ìgboro náà wọ́n máa ṣe kábíyèsí kábíyèsí. Olóyè Sunday Igboho rán wọn níṣẹ́, ó sì gbà àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé ń bá ta ló lo mọ́tò yìí, ta ló lo mọ́tò yìí. Torí kálukú bá wà ní lágbájá ni àlàyé iṣẹ́ ẹni tó gba ẹni jẹ́ ẹni ni. Tí kọ̀ọ̀kan bá sọ wọ́n ní lágbájá ni, lágbájá ni, lágbájá ni. Bí mẹ́wàá, èèyàn mẹ́jọ sí méje yìí sọ pé lágbájá ni. Ìgbà tí wọ́n dárúkọ ẹni yìí, wọ́n ní Olóró ní jẹ́. Olóró. Látijọ́ yìí lolóyè Sunday Igboho tí wò wípé ẹ̀yà ṣiṣẹ́ káwọ́ olóró yìí. Ìgbà tí wọ́n tún ìpìlẹ̀ olóró yìí wò, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú iṣẹ́ báyìí.
Bẹ́ẹ̀, according to report.
Láwọn iṣẹ́ tó jọmọ́ báyìí tó yẹ pé bí wọ́n bá ṣe case yìí ní kúlẹ́kúlẹ́, wọ́n tún jù lẹ̀. Lolóyè Sunday Igboho fi wò pé àwọn ọlọ́pàá tí wọ́n wá látàbújá yìí láìpẹ́ tí wọ́n ṣiṣẹ́ yìí ni wọ́n fi látàrí ni wọ́n pe IG àti Inspector General.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àwọn lágbájá ni wọ́n ṣiṣẹ́ yìí kó wọ́n.
Ẹ̀yin tẹ́ nírọ́ ni máa ń pa, fake news ló máa ń gbé káàkiri. Ní tí mo gbé jáde yìí náà, ṣé fake ni? Ọlọ́run á ṣàánú gbogbo wa o.
Àbí pé wọ́n fi ọwọ́ ní gbọ́rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tó di jẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débi tí ọkùnrin olóró tí ojú kan kò tí tolóhùn ní ringleader. Ìgbà tí ó di ilé jẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débẹ̀ nítorí olóyè pín àwọn bọ́ìsì sí oríta kọ̀ọ̀kan wípé ẹ máa ṣọ́, tẹ́ ẹ bá ti ẹ̀jẹ̀ gbọ́, ṣùgbọ́n lórí ọ̀sán kan tó ṣẹlẹ̀ fáwọn tí wọ́n fi síbẹ̀. Tọ́ba ní ó ní àlàyé àrí ní sáìdì challenge o, àlàyé àrí lágbájá sáìdì gbòòrò, wọ́n lè yè. Ẹ sì mọ̀, bóyá òun náà ní fọ́mátì ní ìjẹ́ wọn àbámu ní déédéé agogo 4:30 láàárọ̀. Mọ́ ẹnìkan tó sùn. Àmọ́ gbà tí wọ́n fi débẹ̀, ó ti túbẹ̀ yìí. Ìgbà tó wá di àyà àná yìí, kódà olóyè wà ní mítìnì lọ́wọ́ nìkan lára àwọn bọ́ìsì ń pe nọ́mbà wọn. Èmi fún fóònù lọ́wọ́ báyìí, mò ń wo fóònù pé kí leléyìí pè sí. Ìgbà tó yẹ ẹni tó ń pè wọ́n yẹn wá pe nọ́mbà tèmi gẹ́gẹ́ pé à wísọ mo pe nọ́mbà Olúwa mi, wọn gbé, mo ní wọn gbé, mo ní kí ló ṣẹlẹ̀? Mo ní à wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ kan ní iṣẹ́ yẹn important, mo ti rí kíní yẹn, mo ti rí kíní yẹn, mo wá lágbájá tán, àwọn náà wá gbé fóònù ẹsẹ̀kẹsẹ̀ lolóyè wá pé àwọn bọ́ìsì wípé ẹ lọ tó ní báyìí yóò kọjá ní báyìí.
Àwọn ìlú
Olóyè Sunday Igboho àtàwọn ikọ̀ ọmọ ogun wọn la lọ síbi tá a tó fẹ́ gbà kọjá. Ó dàbí kíní kan lójú òkú tẹ bá dúró dé lójú òkú pé nígbà náà ni wọ́n gbà.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n wá mú olóògbé ẹni lójú kan kò tí kan wà nílé.
Owó lòun.
Wọ́n wá mú tán, nígbà wọ́n mú tán, kó má bàa dàbí pé olóyè
Wọ́n dọ́wọ́ wú.
Ó tún já iṣẹ́ ọwọ́ ara ẹ̀ jẹ́.
Kó má bàa di wípé Yorùbá ní sọyà àtìgẹni tí kíni tí Yorùbá bá sọ fún yàn pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, wọ́n bá yẹ̀ nílẹ̀ lẹ́ sọ pé tiẹ̀ kò àwọn rẹ̀ ṣe. Kò túṣẹ́ tó lóye Sunday Igboho ṣe fún rẹ̀ lọ. Àmọ́ let's carry the police along. Wọ́n wá pe officer, àwọn officer tó wá látàbújá tí wọ́n lé case kan báyìí. Wọ́n wá pe Moses pé lágbájá yìí, òun ló jọmọ Pẹ̀kẹ̀lẹ̀ àti àwọn àbúrò rẹ̀ yìí. Àwọn ọlọ́pàá yìí náà pè pé, "What evidence do you have?" Olóyè yìí, ẹ má bí mi lọ lẹ́jọ́, ẹ sọ etí ẹ̀, ẹ tọ́ sí ìlú wọ́, ẹ bí wípé ta ló ní mọ́tò yìí. To God be the glory. Kò làwọn náà wò nígbà tó fi tó àárín ìṣẹ́jú 10 fúnra rẹ̀ ló kà.
Kò ní ká.
Ó sọ àwọn táwọn lọ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yẹn bí nǹkan bí around wọ́n ti wà lórí, wọ́n ti mú olóró ní aago 6 ìrọ̀lẹ́, around 6 o'clock in the evening, tí gbogbo ilé ẹ̀kọ́ bí lálẹ́ yẹn, around 6 o'clock in the evening.
Ṣé mi sọ fún yín?
And he confessed within 20 minutes.
Kò ní confess kẹ̀ níwájú Ìgbòho.
When he confessed,
Àfi bó bá déwájú ẹ o.
The news was not broadcast yet.
Wọ́n tó bẹ̀.
Not until the children were rescued and their mother.
Yes. Kí lẹ tó fẹ́ gbọ́?
Ìgbà tó lóye mú olóró tán ló fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ni wọ́n wá jọ lọ sínú igbó ibi tó kó wọn pamọ́ sí. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyí.
Ǹjẹ́ rí yàtọ̀? Kò sí wàhálà.
Nítorí ọlọ́pàá
Ó dàbọ̀.